Àríṣà náà.
Ẹ mọ ohun tó wá tún yà mí lẹ́nu, nígbà tí èmi ò mẹ́ni náà, èmi ò mọ, èmi kàn ń rí gbogbo dán ni. So nígbà táwa mo wá ń lọ ní street ní after a program yẹn, ní ẹnìkan wá ló ń dá mi dúró, ó dẹ̀ dà mọ́ mi ò kí n ṣe inú mọ́tò mo wà, mo fẹsẹ̀ mi rìn náà ni o.
Lọ kọjá lọ.
Ló wá ní à òun kí lálẹ́ ọjọ́ program báyìí báyìí sáà pé ṣùgbọ́n ẹ mo á ní àpábínú, ló dẹ̀ dárúkọ ara ẹ̀, tó lóun lòún sọ pé kán lọ ṣe báyìí lọ́jọ́ yẹn. Ó ní nǹkan tó ń tiẹ̀ ṣe ń pè ní pé òun fẹ́ ní kán serve everybody ní mineral Nínú hòtẹ́ẹ̀lì.
Báyìí lọ́jọ́ yẹn. lọ́jọ́ yẹn. Hòtẹ́ẹ̀lì lọ́jọ́ yẹn.
Inú ẹ̀ dùn débi wípé Wọ́n á sọ fún pé àkọ́sáfù máa ní àtàgọ̀ tí mi ò rántí dá inú ẹ má ṣe bẹ́ẹ̀ o, pé hòtẹ́ẹ̀lì mineral hòtẹ́ẹ̀lì wọ́jú títa lọ.
Kábíyèsí Ọlọ́run ọba.
Pé òun ní kò sí problem sir. Mo ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ sir, nǹkan tẹ́ bá lè fi ran program
Program yìí lọ́wọ́ ká lè máa tẹ̀síwájú.
Bó ṣe di wípé the next three editions, òun ló sponsor.
Bóṣù bíi 3.
Bẹ́ẹ̀ ni, sub sponsor. So ẹ rí i pé program yẹn jẹ́ orúkọ àbí kò jẹ́ orúkọ?
Ó jẹ́ orúkọ rẹ̀, ó jẹ́ orúkọ rẹ̀.
Bí o so.
Ó jẹ́ orúkọ rẹ̀. Àṣálẹ́ má nígbàgbé.
Tó bá di 99 ọlọ́wà, mo kọ̀ dẹ̀ lálàá yẹn, mo ń prepare for program yẹn lọ, mo bá lálàá yẹn, mo bá rí igi mango yẹn ló kún fún èso, ló dáwọ́ kúrò ní àjàkà. Ọlọ́wà sọ fún mi pé kí n stop ẹ̀, kí n padà, kí n máa lọ sí ayé pé road. Gbogbo àyàn rẹ sọ fún mi pé kí n bẹ̀rẹ̀ church lóòótẹ́ BSK yẹn, ẹlòmíì tẹ lóhùn lálàá kóhun rí tó ń fi bọ́ọ̀sì ṣí àwọn èèyàn wọn bẹ́ẹ̀. Ọlọ́run ò bá mi Tó ti sọ fún mi láti Ìbàdàn, òun ni mo ṣe di so láṣẹ wàá padà wá síbí, láṣẹ wàá bẹ̀rẹ̀ church, láṣẹ lórí church yẹn ṣe bẹ̀rẹ̀ sí wá ní jẹ́ King's Dominion Christian
Ọlọ́run ò sì bá yín sọ bẹ́ẹ̀. Dominion Center.